Lọ́jọ́ ikú erin, oríṣiríṣiì ọbẹ̀ la máa rí. Ọ̀rọ̀ Baba Tee tó ki ìyàwó Lande mọ́lẹ̀ tó fi truth or dare gba aṣọ lára oge ẹ̀ lóhun tó ń jà nílẹ̀ ròhìnròhìn báyìí. Ẹ gbọ́, kí ló tún kan Portable ọmọ Ọlálọ́mí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí ló wà láàrin ìyàwó Portable àti Baba Tee tí Portable olórin ṣe jáde wá síta sójú òpó ayélujára wàá fohùn èṣù ránṣẹ́ sí Baba Tee?
Hello Baba Tee, bí mo ṣe like yín tó, kò yẹ kẹ́ máa dóyàwó níyàwó. Àwọn à ń fúyàwó Làǹdẹ̀ ń doggy. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní movie industry yẹn nìyẹn? Ẹ wo, mo bá lọ́run bá ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ nìkan bá súnmọ́ yàwó tèmi, ikú á pa o. Ìyàwó mi tó ń ṣe fíìmù bí n bá rẹ́ nìkan bẹ́ẹ̀ bá sorí burúkú, bẹ́ẹ̀ nìkan bá sorí burúkú pẹ̀lú ẹ, ikú á pa. Ó máa yí kó ánú báyìí, ó máa sọ máa mo ń gbé níbẹ̀ because kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn nigga lóyà pẹ̀lú báwo lẹ máa dóyàwó nigga ẹ̀. Ẹgbẹ́ mo dẹ̀ like yín gan, mo respect yín. Normal normal, àdóyàwó èèyàn tó dóyàwó yàn kò jẹ̀bi kọ́kìlọ̀ fún yàwó ẹ̀ bọ̀. Kí ló dé náà wá dóyàwó yàwó sẹ́mọ̀ gbẹ́gbin ìfàsẹ́yìn burúkú ni o. Ẹ̀yin tó gbólógo ni èèyàn tó bá dóyàwó ń yàwó tó mọkọ tó ń fẹ́ tó do, ìfàsẹ́yìn ni o. Ọlọ́run ní jẹ́ kẹ́ ìfàsẹ́yìn bro. Nínú bóbìnrin ṣe pọ̀ nínú ayé tó wáyọ̀ ń jẹ́ kí bóbìnrin ṣe pọ̀ nínú ayé tó wáyọ̀ ń jẹ́ kí mo olóyè búkú ẹ̀ máa mọ̀ lẹ́sìn. Ó bá tiẹ̀ jájá níyàwó ẹ̀. Ẹ jọ ń tọ́jú Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ mọ̀ pé ẹ máa ń wá mi wá, a dẹ̀ máa ń wára wa o. Ó ti yé yín, kò dáa ká wá di ọ̀tá ara wa o. Náà ní ìsìn tó jẹ́ pé true and dare àbí kí lẹ pè lẹ́mí ń pàkó láwọn ìyàwó àwọn èèyàn báyìí.
Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti bẹ̀rẹ̀ sí ní tú síta lórí ọ̀rọ̀ yìí, gbogbo ohun tí wọ́n gbé kọ̀rọ̀ ṣe ni wọ́n ti bọ́ sí gbangba òde wàá máa kà bòròbòrò bíi àjẹ́. Àwọn afàgòkẹ́yìn àparò, àwọn ọmọ ọlọ́jà ìrọ̀lẹ́ tí ò gbọ́dọ̀ polówó, wọ́n sọ ilé ayé dìdàkudà pẹ̀lú ohun tọ́lọ́run pè lóhun ìkọ̀kọ̀ tó ní kí wọ́n máa fún ọkọ ilé wọn ṣe. Wọ́n sọ ohun tí obìnrin fi ń níyì láwùjọ, wọ́n sọ ọ́ di pàǹkárà, wọ́n bẹ̀rẹ̀ sí í máa fi kólẹ̀ bó ṣe wù wọ́n. Wọ́n ń pín káàkiri láì mọ̀ọ́kọ̀. Bó ṣe ń gbé e fún kúkúrú ni wọ́n ń gbé e fún gígùn. Wọ́n ń bọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́, wọ́n tún ń dá ojú ti àwọn òbí wọn. Gbogbo ojú òpó ayélujára fẹ́ẹ́ fàya nítorí àwọn obìnrin méjì péré níyẹn, àwọn aya tí wọ́n fẹ́ níṣu lọ́kà. Ẹ gbọ́, ṣé ẹ̀bi wà lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò sanwó? Àwọn ọmọbìnrin animáṣahun sérékodé àdúgbò tí wọ́n ń fẹ̀gúsí ṣe nọ́mọ̀, àwọn ni ẹ jẹ́ á bá wí. Àwọn ohun tí àwọn òbí wa nílò láti mọ̀ rèé. Láyé àtijọ́, pàápàá àwọn ìyá wa, wọ́n fi àpọ́nlé, ẹ̀yẹ àti ìkẹ́ sí ohun tó jẹ́ ibi ìkọ̀kọ̀ lára wọn. Kódà wọn kì í fẹ́ kí apá kó ṣí sílẹ̀ débi pé itan á wà níhòòhò. Ṣùgbọ́n láyé òde òní, aṣọ èṣù bèlèké ti gbayé kan. Ìhòòhò làwọn obìnrin wa fẹ́ máa rìn, wọn ò fẹ́ wọṣọ mọ́. Ẹ gbọ́, kí ló fa eléyìí? Ta la rí bá wí? Ṣé ẹ̀bi ìjọba ni àbí ẹ̀bi òbí àbí ọmọ tó ya pàpàǹlagi àbí àwùjọ tá a bára wa? Gbogbo ohun tí àwọn ìyá wa tí wọ́n fi ń ṣe ọmọ obìnrin láyé ìgbà yẹn tó jẹ́ ohun ìwúrí, tó jẹ́ nígbà tí obìnrin bá lọ sílé ọkọ, wọ́n á béèrè, wọ́n á sì ṣe àyẹ̀wò pé ṣé ìbálé rẹ̀ ṣì wà ní digbí. Obìnrin mélòó ló ń wọlé ọkọ pẹ̀lú ìbálé? Mélòó nínú wọn ní ìbálé jọ lójú? Ṣé wọ́n mọ ohun tó ń jẹ́ ìbálé? Gbogbo ẹ̀ ti di wọ́lù-wọ́kọ̀, ó ti dàbàṣà, wọ́n wá ń pín káàkiri lọ́fẹ̀ẹ́ lóhun táwọn èèyàn ń fowó lé kiri tó jọ wọ́n lójú, tó jẹ́ bíi góòlù tó tún ju góòlù lọ fún wọn, tó jẹ́ iyì fún mọ̀lẹ́bí obìnrin tó bá ní ìbálé tó fi lọlé ọkọ. Òun ni kò jọ àwọn ọmọbìnrin àkókò yìí lójú tí wọ́n ń pera wọn ní Gen Z, tí wọ́n wá ń ṣoríṣiríṣi eré láti máa fi gbaṣọ oge lára wọn, tí wọ́n ń gọ sábẹ́ ìka kan, tí wọ́n ń fara wọn ṣe ohun tí kò tọ́, tí wọ́n wá ń parọ́ pé àwọn ń ṣe eré. Irú eré wo ni wọ́n ń pè ní truth or dare tí wọ́n fi ń bẹ́yìn wọlé báyàwó ilé sùn? Bó tilẹ̀ jẹ́ pé Baba Tee ti jẹ́wọ́ pé lóòótọ́ Lòun bá Dára, ìyẹn ìyàwó Ìjọba Làǹdẹ̀, ní àjọṣepọ̀ látọwọ́ ẹ̀yìn tá a mọ̀ sí doggy. Ó ní ṣùgbọ́n òun ò mọ̀ wípé ìyàwó Ìjọba Làǹdẹ̀ ni. Ó ní Dára ni wọ́n pè fóun pé àwọn tí wọ́n máa ń ṣe ètò lójú òpó ayélujára, content creator ni. Kò sẹ́nikẹ́ni tó sọ fóun pé ìyàwó Ìjọba Làǹdẹ̀ ni, tí òun ò sì ní lọ́kàn tàbí ní èròǹgbà láti bá ọmọ náà ṣe yùnkẹ́yùnkẹ́ àfìgbà téré wọra. Ó wàá tọrọ àforíjì púpọ̀ lọ́wọ́ Ìjọba Làǹdẹ̀ pé kó dáríjì òun. Bákan náà ló sọ pé òun ṣetán láti wá sójú òpó ayélujára láti bọ́ sí gbangba wálíà lójú táyé láti wàá tọrọ àforíjì lọ́wọ́ Ìjọba Làǹdẹ̀. Habeeb Okikiola Badmus, ìyẹn Portable olórin, ní ọ̀rọ̀ rẹ̀ tó yà ní lẹ́nu púpọ̀. Kí ló kan Portable nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ lórí bí Portable ṣe kọjá wá sójú òpó ayélujára tó sì bẹ̀rẹ̀ sí í sọ àwọn kòbákùngbé òkò ọ̀rọ̀ tó tún ń fohùn èṣù sílẹ̀ fún ta ni. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin.
Èwo làbọ̀ ọmọ? If you want to do me, deny your boyfriend. Wọ́n máa ń deny ọkọ wọn. Wọ́n á ní tó bá ti rólówó, wọ́n á tó bá ti rólógo. When they see superstar, when they see celebrity, they will deny their husband. They will say, "I'm single." Ó dàgbà tó yìí, ó dẹ̀ single. Ah. Sọkùnrin òpè ẹ̀rí ni àbáyé ń ṣe òun nìyẹn o. Wọ́n nígbà tẹ́ dọ́dọ̀ Baba Tee, ẹ sọ pé ìyàwó Làǹdẹ̀ ni yín. Náà bá ṣe true or dare normal industry, a máa gorí obìnrin, a máa gbọ́dọ̀ obìnrin kọjá. Woman is all about entertainment, ìyẹn ọ̀tọ̀. Ṣé ká wá róbìnrin ká fojú po obìnrin rẹ́ ni? Obìnrin lóbìnrin àbí báwo? A máa bè lọ́wọ́ ẹ, ṣé ìyàwó èèyàn ni ẹ? Ó ní no ẹ̀dọ́ tó bá sọ pé ìyàwó èèyàn kọ́ lòun, ẹ fogó sí lóbò because wọ́n ṣàmà dóko. Bó ṣe rí nìyẹn o, Baba Tee, wọn ò ní bògo yín jẹ́. Dem dey bully you ni, dem wan defame you, they cannot destroy you because you are a real man. You are my friend. I come to your DM. Hello, Nigaro. Wọ́n ń dóyàwó ẹ̀, òun gbẹ́nu sí mic. Okay, now all the 21 people, òun bẹ̀rù wọn àbí tó ń dóyàwó ẹ̀? You say they are rich people in the country, they are big people, you cannot name them. Ó dẹ̀ mọ̀ wọ́n. You only lẹ̀dí mọ́ Baba Tee. Baba Tee nìkan ló lè lẹ̀dí mọ́. Now Baba Tee tó jẹ́ pé ìyàwó yín wọ́n gbèdì lọ bá wọn ni. Ẹ́ ìyàwó yín wádìí débi pé wọ́n wádìí ayé dé ọ̀dọ̀ Baba Tee. Òun ni Baba Tee ṣe fún wọn doggy. Adóyàwó yín kò jẹ̀bi ìyàwó yín yẹn, tó dóyàwó yín ò jẹ̀bi ìyàwó yín ní kẹ́ kìlọ̀ fún. Now ó wá ní ẹ, you know 21 people, name them, kábẹ́ bá wọn jà, dárúkọ wọn, post wọn. Ọ̀lẹ́ àfàjò olóṣì, wọ́n ń dóyàwó ẹ̀, ó lọ ń gbẹ́nu sí mic. Wọ́n tó yẹ kó o pe ọmọ ẹlẹ́mìí kó ní kó gbẹ́nu sí mic tiwọ́ náà kó pàrònú rẹ́.
Yàtọ̀ sí pé Portable fohùn èṣù lẹ̀ tó sì sọ àwọn ọ̀rọ̀ tí kún gbọ́ lọ́jọ́ wọn ní fún Baba Tee, ṣe é tún gbọ́ tó ń sọ pé ẹnikẹ́ni tó bá gbìyànjú láti bá ìyàwó òun lájọṣepọ̀ ní agboolé àwọn amúlùúdùn ló jẹ́ pé níbi tí àwọn oríṣiríṣiì ìwà pálapàla wọ́lù wọ́pọ̀ sí, irú ẹni bẹ́ẹ̀ fẹ́ẹ́ fikú ṣèfà-jẹ ni. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé ẹnu lásán òun ni Portable ń lé, pé kò lè ṣe ohunkóhun, ìdúnkookò rẹ̀ kò lè túrun. Ṣùgbọ́n ó jọ gàtè kò jọ gàtè, ọmọkùnrin náà sọ wípé kì í ṣe pé òun náà jẹ́ ẹni mímọ́, ṣùgbọ́n àwọn obìnrin tóun bá fẹ́ẹ́ bá lájọṣepọ̀, òun máa ń fẹ́ kí wọ́n fi ẹnu ara wọn jẹ́wọ́ wípé àwọn ò sí lábẹ́ ọkùnrin tàbí ìṣàkóso ọkùnrin kankan gẹ́gẹ́ bí ìyàwó ilé. Ó ní irú eléyìí ló yẹ kí Baba Tee sọ dípò bó ṣe ń ki àwọn ìyàwó èèyàn mọ́lẹ̀ tó sì ń bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé tí ìyàwó Ìjọba Làǹdẹ̀ tó wáyé yìí nìkan ní èyí tí wọ́n fi àbùkù àti ẹ̀sùn rẹ̀ kan Baba Tee. Portable ní bó tilẹ̀ jẹ́ pé ìyàwó òun náà, ìyẹn Àṣàbí Simple, jẹ́ ọ̀kan lára àwọn òṣèré, ó ní ṣùgbọ́n eléyìí jẹ́ ìkìlọ̀ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ fọwọ́ kan ìyàwó òun tàbí súnmọ́ ọn, ká má wàá sọ pé bá a lájọṣepọ̀. Ó ní irú ẹni bẹ́ẹ̀, ó di dandan kẹ́lẹ́kọ̀ọ́ ọ̀run polówó fún un tọ̀tọ̀ọ̀tàn. Ẹ̀kọ́ ńlá gbáà lọ̀rọ̀ yìí jẹ́ fún gbogbo òbí, pàápàá àwọn tó bímọ obìnrin.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn èèyàn 23 ní ìjọba Làǹdẹ̀ sọ wípé òun ní àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó lọ́wọ́ lórí ẹ̀, ìyẹn àwọn èèyàn tí wọ́n jọ wà ní agboolé amúlùúdùn ṣùgbọ́n tí wọ́n ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ níṣu, tí wọ́n ń bá ìyàwó òun ṣe yùnkẹ́yùnkẹ́, tí wọ́n jẹ́ àwọn àgbààgbà tóun ń bọ̀wọ̀ fún lágọ̀dọ̀ eré tíátà, ṣùgbọ́n tí wọ́n ń ba òun lójú jẹ́, tí wọ́n ń báyàwó òun lájọṣepọ̀, tóun tún ń dọ̀bálẹ̀ fún wọn, tóun ń yẹ́ wọn sí gẹ́gẹ́ bí ẹni àpọ́nlé. Nínú 23 náà ló ti mẹ́nu ba ẹnìkan ṣoṣo, ìyẹn Baba Tee, léyìí tó dá wàhálà, rògbòdìyàn àti iná tó ń jó lọ́wọ́lọ́wọ́ lójú òpó ayélujára sílẹ̀. Oríṣiríṣiì àwọn tí wọ́n ń gbórí ẹ̀rọ ayélujára kọ ìròyìn ni wọ́n ti kọ oríṣiríṣiì ìròyìn, kódà ìwé ìròyìn Punch gan gbé jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì ń bẹnu àtẹ́ lu ohun tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ohun tí àwọn ò gbọ́ rí látijọ́ táláyé ti dáyé, òun ni kéèyàn ṣe ìbàjẹ́ kó tún bọ́ sí gbangba òde, tún máa gawọ́ gapá lórí ìwà ìbàjẹ́ tó hù. Wọ́n ní látijọ́ aláyé ti dáyé ni a ti ń gbọ́ pé ọkùnrin kan ó ń fẹ́ ìyàwó méjì fẹ́ mẹ́ta. Nígbà wo ló wáá di wípé àwọn obìnrin ń gbójú gbóyà, obìnrin tó wà nílé ọkọ, àwọn náà wáá dẹni tí wọ́n ń fẹ́ ọkọ méjì mẹ́ta láì ṣe wípé ọ̀kan kú tàbí ọ̀kan nù? Báwọn kan ṣe ń gba Baba Tee lẹ́ẹ̀kẹ́ ọ̀tún làwọn mí-ín fi tòsì lé e, tí àwọn kan ń sọ pé ohun tó ṣe burú jáì, ó tàbùkù bá àwọn orúkọ rere èyí tó ti ń kọ́ bọ̀ láti ọjọ́ pípẹ́ wá. Wọ́n ní lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò yẹ kó lọ́wọ́ nínú ìwà pálapàla báyìí nítorí pé aláṣọ funfun ni ìdọ̀tí máa ń wá kiri. Kò yẹ kó ṣerú nǹkan báyìí rárá. Ó mọ̀ kò mọ̀, kò láǹfààní, kò lẹ́tọ̀ọ́ látàrí irú èèyàn tó jẹ́ àtohun tó gbé dání láti hurú ìwà báyìí pé ó jẹ̀bi ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn kan sọ pé lójú ìwòye tiwọn, kò sẹ́bi lọ́wọ́ ẹni tó fẹ́ni láya tó tún báya ẹni sùn, aya tí ò lọ́pọlọ pípé tó jẹ́ olówó nàbì, aya tí kò lè mára dúró tó sọra ẹ̀ dájá ìgboro, òun ni kẹ́ ẹ jẹ́ ká bá wí. Bákan náà lọ̀pọ̀ èèyàn ti bẹ̀rẹ̀ sí máa ké sí ìjọba Làǹdẹ̀ pé ó nílò láti lọ sílé ìwòsàn lọ ṣe àyẹ̀wò tó péye lórí ọmọ èyí tí ìyàwó rẹ̀ tí wọ́n fi ẹ̀sùn kàn yìí, ìyẹn Dára, bí fún un, láti lè fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ojúlówó ọmọ ọkọ ni ọmọ náà, pé ìjọba Làǹdẹ̀ gangan ló ní ọmọ yìí, àbí níbi tí ìyàwó rẹ̀ ti ń rìnrìn gbèrègbèrè kiri ló ti lọ́ọ́ gbóyún àlè fóní-nọ́ńbà tó gbé tóní-gbàjámọ̀ fún gbẹ́nàgbẹ́nà, kó fìdí ọ̀rọ̀ múlẹ̀ kí làálàá àti kòókòó rẹ̀ lórí ọmọbìnrin náà kó má bàa lọ lásán, kó má bàa jẹ́ wípé abọ́lọ́mọ-tọ́mọ abániwòmọ lásán àti alágbàtọ́ ní ìjọba Làǹdẹ̀, kó má di wípé yóò kó àkórun lọ́dọ̀ Dára olórí èyí tó ń gbé gẹ̀gẹ̀ gẹ́gẹ́ bí obìnrin rere láì mọ̀ wípé ikú pani lásán obìnrin ni. Wọ́n ní obìnrin bímọ fún ni kò mà pé kó má pa ni. Bákan náà, nínú ọ̀kan lára àwọn ètò tí Màmá Esabod tí wọ́n ṣe, tí wọ́n ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Dára, ìyẹn ìyàwó ìjọba Làǹdẹ̀, wípé kí ni nǹkan tó fà á gan, kí ló dé tó fi ń hurú àwọn ìwà báyìí, tó mọ̀ọ́mọ̀ dúró tó gbé àga ti ìjọba Làǹdẹ̀ pé òun ṣetán láti gbẹ̀mí ẹ̀, pé torí gbogbo àwọn ìwà tó ń hù ó ju kéèyàn mú ìbọn fi pààyàn tàbí àdá lọ. Kò sóhun méjì tí ìwà yìí jẹ́, apanilápàsáyé, apanilẹ́kúnjayé gbáà nírú ìwà báyìí. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ náà, ó ní òun ò ní ọ̀rọ̀ láti sọ ọ́. Bẹ́ẹ̀ kò hu ìwà ẹni tó ní ẹ̀bi lọ́kàn ẹ̀ bí ohun tó ṣe tó ń rí gẹ́gẹ́ bí ohun tí kò dáa tó àti èyí tó kù díẹ̀ káàtó. Ó ní àsìkò ọ̀rọ̀ ò tí ì tó lórí ọ̀rọ̀ ìjọba Làǹdẹ̀. Ó ní tí ọ̀rọ̀ bá tó, ẹnikẹ́ni kò ní í tọwọ́ bòun lọ́fun tàbí fagídí wòun síta gbangba láti wáá sọ̀rọ̀. Tóun bá ṣetán láti sọ̀rọ̀, òun á tú pẹ́rẹpẹ̀rẹ ọ̀rọ̀ ohun tó wà láàrin òun àti ìjọba Làǹdẹ̀.
Tó fi di pé òun kó kúrò nílé. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, bẹ́ẹ̀ wọn ò fara mọ́ ohun tí ọmọbìnrin náà sọ, bẹ́ẹ̀ wọn ò sì fọ̀rọ̀ ṣègbè láwọn tí ara abiyamọ ń ta látàrí bí wọ́n ṣe sọ̀kò ọ̀rọ̀ padà ránṣẹ́ sí Dára tó pe ara rẹ̀ níyàwó Làǹdẹ̀ pé ohun tó ti wọ̀ ọ́ lẹ́wù bíi àbàkù aṣọ ewúrẹ́ òun níwà tó hù yìí. Èyí kì í sì ṣe àkọ́kọ́ ṣe irú ìwà báyìí, ó ti di bárakú fún un. Wọ́n sọ wípé ìwà ìtìjú, ẹ̀gbin àti ìwà tó kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí obìnrin láwùjọ lohun tó hù, tí wọ́n sì ń pè é lẹ́jọ́ bí léèrè wípé irú ìtàn wo ló ń kọ sílẹ̀ de àrọ́mọdọ́mọ rẹ̀. Lákòókò ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ní àṣírí ti tú pé èyí kì í ṣe àkànṣe irúfẹ́ ìwà báyìí tí Dára tó jẹ́ ìyàwó Ìjọba Làǹdẹ̀ yìí máa hù. Ó jẹ́ kó di mímọ̀ pé ọkùnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti fẹ́ rí, ṣùgbọ́n nítorí ìwà àgbèrè yìí, olójú kòmú-ò-lọ, alára ò balẹ̀, ká máa pín in káàkiri ló fi pàdánù àwọn ọkọ méjèèjì kó tóó wáá fi àdàgbà ètò rọ̀ sí ọ̀dọ̀ Ìjọba Làǹdẹ̀. Àṣé ó kù níbọn ń ró, torí bá a bá gún ata lódó tá a lọ ata lọ́lọ́, ìwà ata ò lè fata sílẹ̀ láéláé, kó tóó wáá di wípé ṣàkíṣàkí dàdí àkàrà tú sépo. Kò sí bá a ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́. Ohun tá à ń gbé pamọ́ sábẹ́ aṣọ tá a fẹ́ sọ di wúrà, ohun tá a lọ mú nínú ìdọ̀tí, ẹlẹ́dẹ̀ máa tún padà yíra mẹ́rẹ̀, torí kò sí bó ṣe lè jẹ́, ọmọ lẹ́lẹ̀ á padà jẹ́wọ́ irú ẹni tó jẹ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ Dára ìyàwó Làǹdẹ̀ rí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sọ pé Bàbá Tee náà jẹ̀bi ọ̀rọ̀, ṣùgbọ́n àwọn kan tako èyí pé irọ́ ni, kò sẹ́bi lọ́wọ́ Bàbá Tee o, onígbá ló pegbá ẹ̀ ní pàǹkárà tọ́mọ aráyé fi bá a fi kólẹ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé Marygold ló ṣe fídíò síta nípa Dára àti Bàbá Tee? Nítorí ibi tọ́rọ̀ yìí ń lọ, ibi tó pakasọ ni. Ọ̀rọ̀ yìí kẹnu, ó fẹ̀jú, ó rinlẹ̀, ó jìn, kò sẹ́ni tó mọ ìparí ẹ̀. Nítorí ní ìṣẹ́jú ní ìṣẹ́jú, ní wákàtí ní wákàtí àti lójoojúmọ́ ní àṣírí tuntun ń tú nípa ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lágbàáyé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa ránṣẹ́ kú oríire sí Ìjọba Làǹdẹ̀ pé ó dáa o bí àṣírí náà ṣe tètè tú, torí sì kó yọ lọ́wọ́ paníkú obìnrin tó gbé sílé tó ń pè níyàwó. Wọn ní bí bẹ́ẹ̀ kọ́, ohun tó máa ṣekú pa gan ló gbé lọ́wọ́ yìí, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba Làǹdẹ̀ pé kó má gbà á padà gẹ́gẹ́ bí ìyàwó mọ́. Ṣùgbọ́n àwọn kan sọ pé láìpẹ́ láì jìnnà, nítorí ìfẹ́ tíjọba Làǹdẹ̀ ní sí ọmọbìnrin náà, ó ṣeé ṣe kó gbà á padà gẹ́gẹ́ bí aya kí wọ́n sì tún máa béèrè àníyàn lọ. Kí lohun tẹ́yin náà faramọ́? Kí lẹ rí lórí ìròyìn yìí gẹ́gẹ́ bí ojú ìwòye? Ṣé ẹ faramọ́ kí ìyàwó Ìjọba Làǹdẹ̀ kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀, kéku máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ, kí wọ́n ní àmójúkúrò, kí wọ́n dáríji ara wọn? Torí ìwé mímọ́ gan sọ wípé bẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ lẹ́bi, ẹ kò tún gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀, àti wípé ó níye ìgbà tá a gbọ́dọ̀ ṣẹra wa kó tó di pé a dáríji ara wa. Bákan náà nìwé mímọ́ sọ fún wa wípé ká dáríji ẹni tó bá ṣẹ̀ wá gẹ́gẹ́ bí Ọlọ́run tó ṣẹ̀dá wa ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jìni. Ṣé ẹ faramọ́ pé kí Ìjọba Làǹdẹ̀ dáríji ìyàwó ẹ̀, kí ohun gbogbo padà bọ̀ sípò, kí àlàáfíà jọba, kí wọ́n sì tẹ̀síwájú láti máa gbé gẹ́gẹ́ bí lọ́kọ-láya? Àbí kọ́fọ̀n tó tọ̀ sí gbẹ̀gìrì yìí kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́, kí wọ́n fèsì ohun tó kàn wọ́n, kílẹ̀ ayé sì máa lọ, pé kí Ìjọba Làǹdẹ̀ tún fẹ́yàwó míì àbí kó má fẹ́yàwó? Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ sórí ìròyìn yìí, pàápàá sójú òpó ìkànnì wa ní Yorùbá Gidi. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.